Ǹjẹ́ o mọ̀ pé ọ̀gọ̀ọ̀rọ̀ iṣan ni ó ti inú ọpọlọ jáde sí inú ara ènìyàn? Ǹjẹ́ o mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ iṣan ló fi orí mù sínú ara ènìyàn ju ẹgbẹ̀lẹ́gbẹ̀ ìràwọ̀ lójú òfurufú? Ǹjẹ́ o mọ̀ pẹ̀lú oríṣiríṣi àsopọ̀ lọ́nà ìyanu wọ̀nyí, síbẹ̀ ìdá 15% ipá tí ọpọlọ ń lò ní èèyàn tí ó jáfáfá tí ó gbọ́n jùlọ ṣe àmúlò rẹ̀?
15 kẹ̀, pẹ̀lú gbogbo àṣeyọrí àwọn onímọ̀ ìjìnlẹ̀ nínú ayé yìí, ṣé ti ìmọ̀ ẹ̀rọ ni tàbí oríṣiríṣi ohun tí ọ̀làjú tí ó ti fà sínú ayé, ìdá 15 ọpọlọ ènìyàn péré ló ń ṣe eléyìí.
Ẹ káàbọ̀ sí ìsọjí kárí ayé ojoojúmọ́ pẹ̀lú Kúmúyì, àfihàn oúnjẹ yìí tí yóò mú ìgbàlà àti ìtura dé bá ọkàn yín. A ó bùkún wa lónìí nípasẹ̀ oníwàásù olùṣọ́ àgùntàn ọ̀mọ̀wé WF Kúmúyì, ajíhìnrere àgbáyé, ẹni tí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ tí ó tó 50 ọdún tí bùkún ọ̀pọ̀ ènìyàn lágbàáyé, yóò tún mú ọ̀rọ̀ Ọlọ́run tó ní agbára tọ̀ wá lẹ́ẹ̀kan sí.
Tí ọpọlọ ènìyàn bá ń ṣe irú iṣẹ́ bàǹtàbàǹtà báyìí, báwo ni ti ẹni tí ó dá ọpọlọ? Nínú àtẹ̀jáde tòní, a ó máa wo Jésù gẹ́gẹ́ bí ẹni tí ó mọ ojú gbogbo kò ṣeé ṣe. Olùṣọ́ àgùntàn ọ̀mọ̀wé Kúmúyì rèé.
Nígbà tí ẹnìkan bá jẹ́ aláìlera tó ti rẹ̀ ẹ́, tó ti sú, tí ò lókun mọ́, ó ti èjìká ẹ̀ ti wálẹ̀, ẹsẹ̀ bẹ̀rẹ̀ ti tà sí, kò léegun ẹ̀yìn mọ́, gbogbo rẹ̀ ti káàárẹ̀, ó lè sọ wípé ó nílò ìsọdọ̀tun. Ẹ mọ̀ pé nínú ayé wa gẹ́gẹ́ bí Kírísítẹ́nì, ó ti jẹ́ Kírísítẹ́nì onígbàgbọ́, onígbàgbọ́ gan nítòótọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún báyìí. Láti ka Bíbélì, ojú rẹ̀ ń dàbí ẹni pé ó ń wò bàìbàì. Láti dúró fún òdodo láì gbọ̀jẹ̀gẹ́, ó dàbí ẹni pé ó ń fẹsẹ̀ gbára wọn, ò lè dúró bó ṣe ń dúró ní àwọn ọdún náà tẹ́lẹ̀ nígbà tó ṣẹ̀ di ẹni ìgbàlà. Àti láti jà gedegede fún ìgbàgbọ́ tá a ti fi lé àwọn èèyàn mímọ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Ó jáfáfá bí o ti ṣe rí tẹ́lẹ̀ láwọn ọdún díẹ̀ sẹ́yìn. O ti káàárẹ̀, ó dàbí ẹni wípé o ti gbẹ, kò ségun ẹ̀yìn, kò sókun, kò sí agbára. Ṣùgbọ́n bí a ṣe wá tá a ṣe ìkéde ti àjíǹde Jésù Kristi, agbára àjíǹde yìí ní àkọ́tún tó wá sí inú ayé rẹ, ìsọdọ̀tun. Port Harcourt, mo ní ìsọdọ̀tun. Orílẹ̀-èdè Nàìjíríà, ìsọdọ̀tun. Áfíríkà, ìsọdọ̀tun. Asia, Amẹ́ríkà, Europe. Nígbà tí agbára àjíǹde yìí bá wá sínú ayé rẹ, ìsọdọ̀tun ní orúkọ Jésù. Ọkàn rẹ dọ̀tun, àyà rẹ dọ̀tun, okun rẹ di ọ̀tun, agbára rẹ dọ̀tun, ìríran rẹ gbogbo rẹ, ìríran rẹ kedere ó dọ̀tun. Eléyìí ẹ̀kúnrẹ́rẹ́ ìsọdọ̀tun nípasẹ̀ agbára àjíǹde Jésù Kristi. Mo sì gbàdúrà pé lónìí ìsọdọ̀tun nínú ẹ̀dá rẹ, ìsọdọ̀tun nínú ẹ̀rí ọkàn rẹ, ìsọdọ̀tun ní ọkàn rẹ, ìsọdọ̀tun nínú ọkùnrin tí inú rẹ, ìsọdọ̀tun lórúkọ Jésù. Ẹ mọ̀, tí o bá ti ń lo ọkọ̀ ayọ́kẹ́lẹ́ yẹn fún ìgbà pípẹ́ díẹ̀ báyìí, ẹ̀rọ rẹ̀ ó ti wá, ẹ́ńjìn rẹ̀ ó ti ń gbó, ara rẹ̀ ti ń gbó, steering rẹ̀ gan ó ti ń gbó. Nígbà mìíràn á dàbí ẹni pé ó le, bí ẹni pé ò lè yí. Ọba yìí ó wá dá padà sí ibi tó ti rà á, wọ́n wá sọ́dọ̀tun fún ẹ, wọ́n tún gbogbo sí gbogbo ẹ̀yà ara rẹ̀, gbogbo nọ́ọ̀tì ẹ̀ àti gbogbo ẹ̀yà ara níkọ̀ọ̀kan wọ́n sọ́dọ̀tun. Ó wá gbà padà, ó wá fi kọ́kọ́rọ́ sí i lẹ́nu pẹ̀lú ohùn rẹ̀ gan yóò yàtọ̀, ìrìn bó ṣe máa sáré yóò yàtọ̀, ohun gbogbo nípa rẹ̀ yóò yàtọ̀. Báyìí ohun tí ìsọdọ̀tun ṣe nìyí nínú ọkàn wa.
Nínú ẹ̀mí wa, nínú ọkàn àti nínú ìhùwàsí wa, nínú ìṣe wa pẹ̀lú. Ìsọdọ̀tun wà, kì í ṣe ìsọdọ̀tun ráńpẹ́, ìsọdọ̀tun ní ẹ̀kúnrẹ́rẹ́ nípasẹ̀ àjíǹde Jésù Kristi. Ẹ wo Róòmù orí 8 ẹsẹ̀ 11. Róòmù orí 8, mò ń kẹsẹ̀ 11. Ṣùgbọ́n bí ẹ̀mí ẹni tí ó jí Jésù dìde kúrò nínú òkú bá ń gbé inú yín, kì í ṣe nínú ọpọlọ rẹ o, kì í ṣe nínú orí rẹ o, tí ó bá ń gbé inú yín, nínú ẹ, kì í kàn ṣe ọpọlọ lásán, kì í ṣe nínú ìrírí tí ẹ̀mí ẹni tí ó jí Jésù dìde kúrò nínú òkú bá ń gbé inú yín, ẹni tí ó jí Jésù Kristi dìde kúrò nínú òkú yóò fi ẹ̀mí rẹ̀ tí ń gbé inú yín sọ yín di ààyè. Ń gbọ́ àmì tó dára níbẹ̀ yẹn. Yóò sọ ara kíkù rẹ̀ di ààyè pẹ̀lú nípa ẹ̀mí rẹ̀ tí ó ń gbé inú yín.
Níhìn ni a ti rí ohun díẹ̀ tí a kọ́ nínú ìwàásù tòní. Ọlọ́run fẹ́ràn gbogbo ènìyàn. Ó sì ti yàn wá láti dàbí rẹ̀ nínú ipá àti agbára. Ó fi ènìyàn jọba lórí ayé àti ohun gbogbo tí ó wà nínú rẹ̀, pàápàá jùlọ àwọn tí a pè ní kò ṣeé ṣe. Ènìyàn lè borí ohun gbogbo nípasẹ̀ ẹ̀mí Ọlọ́run tòótọ́. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run sì ṣetán láti gba àwọn ènìyàn rẹ̀ là bí ó ti wù kí àwọn kò ṣeé ṣe ènìyàn ti rí. Ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run ń fẹ́ kí àwọn ọmọ rẹ̀ gbé ìgbé ayé tí ó borí òdiwọ̀n àìsàn àti àrùn.
Bí a ṣe ń tẹ́tí sílẹ̀, a ti gbọ́ nípa Ọlọ́run tí ó kún fún ìfẹ́ àti ìtọ́jú ènìyàn. Ọlọ́run tí ó tóbi, tí ó sì wà láàyè. Ọlọ́run tí ó ti wà nígbà tí gbogbo ènìyàn pa wá tì. Ọlọ́run wa tí ó tóbi tayọ ìgbà àti àkókò, kódà ó tayọ ayérayé. Ọlọ́run yìí ló ń pè ọ́, ó ń sọ fún ẹ pé òun ṣetán láti pa ọ́ mọ́ kúrò nínú ewu. Olùṣọ́ àgùntàn Kúmúyì ti dé báyìí pẹ̀lú ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run tí yóò fún ọ ní oore ọ̀fẹ́ àti ìdáhùn àdúrà sí gbogbo àìní rẹ.
N ó gbàdúrà fún yín báyìí. Bó ṣe ń dìde dúró, wàá nawọ́ rẹ sókè bí mo sì máa gbàdúrà. Ó sì gbà wípé àdúrà yìí ó wà fún ọ. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí gbogbo àwọn tó ti fi ìjó lóòótọ́ yẹ ayé wọn wò yìí, wọ́n sì ti rí i wípé àwọn kò tí ì gbé ìgbé ayé òdodo, ìgbé ayé mímọ́, ìgbé ayé tó dàbí ti áńgẹ́lì. Wọ́n jẹ́ lẹ́bi níwájú yín, Olúwa. Wọ́n wá yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ wọn. Wọ́n wá wo Kristi àti Kristi nìkan gẹ́gẹ́ bí olùgbàlà wọn. Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì wọ́n, kẹ́ ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ẹ̀mí yín yóò jẹ́rìí nínú ọkàn wọn wípé báyìí wọ́n ti di ọmọ Ọlọ́run. Ìgbé ayé àtẹ̀yìnwá, ìhùwàsí ìṣe àtẹ̀yìnwá, ìgbé ayé ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá, gbogbo rẹ̀ yóò di àtijọ́. Ìgbé ayé ọ̀tun yóò tọ̀ wọ́n wá nísinsìnyí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé agbára láti lọ láti gbé ìgbé ayé ọ̀tun, ìgbé ayé òdodo, ìgbé ayé tó dòmìnira bọ́ nínú ìdálẹ́bi, ẹ fi fún wọn lórúkọ Jésù. Ẹ ṣe iṣẹ́ ìyanu ìgbàlà yẹn nínú ayé wọn. Ẹ jẹ́ kí ìjẹ́rìí ẹ̀mí mímọ́ kó wà nínú ọkàn pé ẹ ti ṣe. Ẹ sì jẹ́ kí wọ́n tẹ̀síwájú láti máa gbàgbọ́ nínú yín, kí wọ́n má mú ojú wọn àtẹ́júmọ́ àti ìgbàgbọ́ wọn kúrò lọ́dọ̀ yín nígbà kankan. Olúwa, dúpẹ́ nítorí ìgbàlà yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. So ti ṣe tán? Iṣẹ́ ìyanu, ìwòsàn, ìdáǹdè. Rántí, ó wí pé iye àwọn ẹni tí ó wò ó tó wo ejò, olókólókó wọn, gbogbo wọn la mú lára dá. Jésù Kristi ó sì ga ju ejò idẹ yẹn lọ. Bó ṣe ṣẹlẹ̀ sí wọn ní ìgbà náà yóò ṣẹlẹ̀ sí ọ. Sọ pé mo gbàgbọ́, mo gbàgbọ́.
Yóò ṣẹlẹ̀. Bí ojú ẹ bá ti fọ́, ṣe múra sílẹ̀. Nígbà tó bá gbọ́ àmì tó kányìn, ojú rẹ tó fọ́ ó gbọ́dọ̀ rí là. Tó bá ya arọ, ohunkóhun tó lòdì, bá a ṣe gbàdúrà báyìí tó o sì gbàgbọ́ nínú orúkọ yìí, ìwòsàn, ìdáǹdè, ìràpadà, gbogbo ìbùkún ọ̀run tó nílò, gbogbo rẹ̀ yóò tọ̀ ẹ́ wá. Ẹ̀rí ní ẹnu rẹ. Ta ni yóò jẹ́rìí? Nawọ́ yẹn sókè kó o fọwọ́ sí ibikíbi tó ti ní ìpèníjà. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, a dúpẹ́ lọ́wọ́ yín torí ìlérí tẹ́ ẹ ti fi fún wa. A dúpẹ́ nítorí ìdánilójú tẹ́ ẹ ti fi fún wa. A dúpẹ́ nítorí ìgbẹ́kẹ̀lé ìdánilójú ìsinsìnyí wípé tá a bá wo Jésù tí a sì gbàgbọ́ nínú Jésù Kristi, arọ́pò wa, ìrúbọ tó kẹ́yìn, olùwòsàn wa, olùràpadà wa, olùdáǹdè wa, mọ̀ wípé ẹ ó wo olókólókò tó bá gbàyè gbọ́ fún ìwòsàn, ẹ wò wọ́n sàn. Olúwa, gbàdúrà báyìí pé kẹ́ ẹ fọwọ́ kan olókólókò, kẹ́ ẹ mú ìwòsàn, iṣẹ́ ìyanu yín tọ̀ wọ́n wá báyìí lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́, mo pàṣẹ fún yín, là kó ríran báyìí lórúkọ Jésù. Etí tí ò gbọ́ràn, mo pàṣẹ fún ọ, bẹ̀rẹ̀ sí gbọ́ràn. Ohun gbogbo tó wú sínú ikùn yẹn jáde báyìí ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ohunkóhun o kò yẹ kó o wà nínú àgọ́ ara yẹn tó náà, mo pàṣẹ fún ọ, jáde lórúkọ Jésù. Kánsà, gba ìwòsàn ní orúkọ Jésù. Ọgbẹ́ ẹnu, gba ìwòsàn lórúkọ Jésù. Ìṣòro kíṣòro nínú náà, ìrora kírora nínú àgọ́ ara, mo gbàdúrà pé ọwọ́ Olúwa yóò kàn ọ́ nísinsìnyí, gba ìwòsàn lórúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, wípé ohunkóhun tí àwọn èèyàn yìí bá béèrè fún níhìn yìí lọ́hùn yẹn, níbikíbi tá a ti péjọ pọ̀ sí, àwọn tó wà nínú ẹ̀rọ ayélujára tí wọ́n so papọ̀ mọ́lẹ̀ ẹ̀rọ ayélujára, ẹ fagbára yín hàn, ẹ fi ìdáǹdè yín hàn, kí ẹ sì tú olókólókò sílẹ̀ báyìí ní orúkọ Jésù. Ẹ fi ìdí iṣẹ́ ìyanu yín múlẹ̀, ẹ fi ìdí ìwòsàn náà múlẹ̀, ẹ fi ìdí ìdáǹdè náà múlẹ̀. Olúwa, bí a ó ṣe ṣe àmì tó kányìn, ẹ jẹ́ kí ìṣe àti ìfarahàn rẹ̀ kó wà. Olúwa, dúpẹ́ o, a dúpẹ́. Olúwa, ẹ ṣeun, ẹ ti ṣe é, ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní àgbàdúrà.
Mo ní ìgbàgbọ́ pé o ti rí ìbùkún gbà nínú ìwàásù ìsọjí kárí ayé tòní. Fún ìtọ́ni àti ìmọ̀ràn sí, darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí o sì máa tẹ̀síwájú nínú ìgbàgbọ́ ààyè yìí.
O sì tún lè kàn sí wa nínú ẹ̀rọ ayélujára yìí: www.dclm.org/connect. Gbìyànjú láti darapọ̀ mọ́ wa nínú ìsọjí kárí ayé tí oṣù yìí pẹ̀lú olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì. Ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ló ń dúró dè ọ́. A dúpẹ́ púpọ̀.